Ilẹ̀ Yorùbá yìí náà ni. Ṣe rántí pé Olówu jáde, wọ́n ní pé ìtàn Yorùbá bẹ̀rẹ̀ láti ìlú Ìlọrin. Àwọn àti Muftiu ló ń sọ o. Ok, bó gbogbo wa la mọ̀ pé ìlú Ilé Ifẹ̀ ní gbogbo ìtàn yìí ti bẹ̀rẹ̀ ní Yorùbá ṣàn. Ìtàn Yorùbá ta ní gbogbo wa mọ̀ pé Ilé Ifẹ̀.
Ìtàn tí òun pa yẹn, ṣé kábíyèsí yẹn ni mò ń sọ o. I'm just explaining general torí I'm speaking to the. Ní ayé àtijọ́, ohun tí a máa ń pe ọba ní igbákejì òrìṣà. Ẹni tó wá jó òrìṣà ni. Wọ́n wá mọ tí wọ́n ń pè nílẹ̀ Yorùbá yìí. Tí àwa àwọn Kìrìsìtẹ́nì á sọ pé àwọn mú ẹ̀sìn mọ́. Àwọn ya lọ sínú igbó tẹ́jọ́ ti pààyàn yẹn, kí Kìrìsìtẹ́nì wá dé Ẹ̀fọ̀n Alàyè báyìí.